A grateful heart, I come to say thank you, Father. Thank you, God. When I think of the goodness of Jesus and all he has done for me, my very soul will shout, hallelujah. Praise God for saving me. Yeah, when I think of the goodness of Jesus and all he has done for me, yeah, my very soul will shout, hallelujah. Praise God for saving me. Oh, Baba, a ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. A ọpẹ́ ló yẹ. Oh, a ọpẹ́ ló yẹ ọ́ o, ọba àwọn ọba. A ọpẹ́ ló yẹ Olódùmarè. Mo wà láyé, tilé tẹbí mi wà lálàáfíà. Yeah. A ọpẹ́ ló yẹ. Mo ní kì í ṣe mi mọ̀ ọ́ ṣe mi, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi ni lẹ ṣe dá mi sí o bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe mi no, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi ni lẹ ṣe dá mi sí o bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe mi, kì í ṣe nípa agbára tàbí ipá mi, kì í ṣe títóbi mi lẹ ṣe dá mi sí o bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe mi, kì í ṣe torí pé mo gbọ́n tó o, oore ọ̀fẹ́ rẹ̀ ṣá ni mo rí gbà o, ó má ṣe o bàbá. Yé ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá ó ṣe. Ìgbà tí mo rò ó àánú ńlá rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. Ìgbà tí mo rò ó ìfẹ́ rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó àánú ńlá rẹ̀ lórí ayé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga